Ọlọ́run òun wò wípé mo fẹ́ dárí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, mo fẹ́ dáríjì, ṣùgbọ́n jẹ́ kí n wò ó, ṣé yóò gbára dálẹ̀? Tó bá gbára dálẹ̀, tó sọkún, tó sọ pé Olúwa o, ẹ̀hẹ́n, Ọlọ́run wà sọ pé sórí pé Michael wá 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 sórí ẹni tó ń wo yẹn, sórí pé ó dùn dáadáa, jẹ́ adáríjì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ á ka ìwé Jòhánù. Ìwé Jòhánù orí ìkẹfà. Jòhánù orí ìkẹfà, máa ka ẹsẹ̀ 37, yẹn ní ẹsẹ̀ 37. Jésù ló ń sọ̀rọ̀ ní báyìí, ó ní pé ohun gbogbo tí baba fi fún mi yóò tọ̀ mí wá. Ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tà á nù bí ó ti wù kí ó rí. Jésù ló ń sọ fún wa ní báyìí pé ẹnikẹ́ni tó bá tọ̀ òun wá, òun kì yóò tà á nù bó ti wù kí irú ẹni bẹ́ẹ̀ rí. Ìyẹn ni pé ohunkóhun tó bá wù kéèyàn ó ti ṣe gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tàbí àwọn àṣìṣe téèyàn ti ṣe, Jésù ń sọ wípé bó ti wulẹ̀ kí nǹkan yẹn ó burú tó, wípé tá a bá wá sọ́dọ̀ òun, wípé òun kì yóò ta wá nù. Ìyẹn ni pé Jésù ò ní kọ̀ wá. Ṣe pé èèyàn lè kọ̀ wá? Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn èèyàn lè rí nǹkan tá a ti ṣe kí wọ́n sọ wípé eléyìí náà ò burú jù, ẹ̀ wẹ́ á dáríjì náà ni. Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó lè burú jáì débi wípé àwa gan ò ní lè lanu sọ fẹ́lòmíì. Inú kó jẹ́ wípé a já wọn pilẹ̀ pẹ̀lú tí a bá lanu sọ fún wọn, torí ojú tí wọ́n fi ń wò wá ó yàtọ̀ sí nǹkan tó ń lọ nínú ayé wa. Tàbí káwọn èèyàn sọ wípé ah, mo ti ń gbọ́ pé àwọn èèyàn ń ṣẹ̀ o, ah, ṣùgbọ́n tí wọ́n bá sọ pọ́wọ́ rẹ ni eléyìí ó ti ṣẹlẹ̀, màá nírọ́ ni. Nítorí náà, torí àwọn ìjákulẹ̀ bẹ́ẹ̀ ni ìjẹ́ ká fi bẹ́ẹ̀ lanu sọ fáwọn èèyàn nípa oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé bóyá a ti ṣe gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ṣe. Ṣùgbọ́n Jésù ló ń sọ̀rọ̀ mí báyìí pé ó ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀, èyí tó fi hàn fún wa wípé tí a bá tọ̀ òun wá, ó ní bó ti wù kó rí, ó ní pé òun kì yóò ta wá nù. Ẹ mọ̀ túmọ̀ yẹn, ìtumọ̀ ẹ̀ ni wípé a ní sọ fún Jésù wípé ah, Jésù, nǹkan báyìí lèmi ti ṣe, kí Jésù wá sọ pé ha, mo ti ń rí ẹ̀ṣẹ̀, mi ò tí ì rí irú ẹ̀ṣẹ̀ tiẹ̀ rí o. Ṣé mo mọ̀ pé mo kú fún àwọn èèyàn lórí igi àgbélébùú, ṣùgbọ́n nígbà tí mò ń kú, mi ò rò pé irú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ yìí wípé yóò wà lára rẹ o. Ah, páwọn èèyàn tó lè ṣerú eléyìí, ó mà dájú o. Jésù ò ní sọ bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì ń sọ fún wa ni wípé bó ti wù kó rí, kò sí nǹkan tó kọjá bó ti wù kó rí tó jẹ́ ẹ̀ṣẹ̀. Ẹlòmíì ò gbẹ́lẹ̀ yóò sọ pé ṣé ẹ rí, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ báyìí yóò máa jẹ́ káwọn èèyàn ṣẹ̀ ni, yóò máa jẹ́ káwọn èèyàn tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n wọ́n gbàgbé wípé kì í ṣèmi ni mo sọ báyìí. Bí Jésù fúnra rẹ̀, sẹ́yìn pé ẹlòmíì wà tí ó sọ pé sẹ́yìn pé àwọn àpọ́sítélì rẹ̀ náà ń ṣe báyẹn, náà ń ṣe báyẹn, wọ́n kàn fi ń jẹ́ káwọn èèyàn má bara jẹ́ jù ní. Jésù gangan ló ń sọ bẹ́ẹ̀ wípé bó ti wù kó rí, bó ti wù kó burú tó, ó ní wípé òun ò ní ta wá nù. Ìyẹn ni pé ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Jésù kò sẹ́ni tí ò sí fún. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ara nǹkan tó jẹ́ wípé ó máa ń fà á tó jẹ́ wípé bóyá téèyàn bá ṣe àṣìṣe tó lè má jẹ́ kéèyàn wá sọ́dọ̀ Jésù, sẹ́mọ̀ díẹ̀, ìdí ẹ̀ ní ẹ̀rí ọkàn. Ìgbà míì wà tó jẹ́ wípé a máa ń rò wípé bóyá ẹ̀rí ọkàn wa lẹ̀mí Ọlọ́run o. Ẹlòmíì wà tó yóò sọ fún wa wípé ah, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, ìdí ẹ̀ gan nìyẹn tó fi jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wá ń sọ fún mi pé nǹkan tí mo ṣe yẹn ò dáa. Ẹ̀mí Ọlọ́run kan ó kàn ń kọ̀ǹdẹ́ẹ̀mù mi lọ́kàn wọn ni. Àá, ẹ̀mí Ọlọ́run ò kì í kọ̀ǹdẹ́ẹ̀mù èèyàn. Ẹ máa àwọn nǹkan tẹ́mi Ọlọ́run máa ń ṣe ni ó máa ń darí ènìyàn. Nǹkan tó ara nǹkan tó máa ń ṣe, ó máa ń kọ́ ni. Gbogbo àwọn nǹkan tí Jésù sọ pé yóò ṣe nìyẹn.
Pé yóò máa kọ̀ǹdẹ́ẹ̀mù wa yẹn ò sí lára rẹ̀. Nítorí náà, ṣe rí nǹkan tó wà nínú wa yẹn tó ń jẹ́ kára tì wá, tí ó ń jẹ́ ká fà sẹ́yìn, tí ò fún wa ní gboyà láti lọ sọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà tá a bá ṣe nǹkan tí ò dáa, kíní yẹn ìṣẹ̀mí Ọlọ́run. Ẹ mọ nǹkan tó jẹ́ ẹ̀rí ọkàn ni. Kò sí nǹkan tó burú nínú ẹ̀rí ọkàn o. Ọlọ́run dẹ́ ẹ̀rí ọkàn mọ́ọ̀yàn ni. Ọlọ́run kò sì sẹ́ni tọ́lọ́run ò dẹ́ ẹ̀rí ọkàn mọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò ń ṣe dandan kéèyàn ò jó nígbàgbọ́ kó jẹ́ Kìrìsìtẹ́nì kó tó di pé ẹ̀rí ọkàn rẹ̀ ó ṣiṣẹ́. Ẹlòmíín wà gan tó jẹ́ pé ó jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ẹ̀rí ọkàn rẹ̀ tiẹ̀ gan ò ṣiṣẹ́ tó ta aláìgbàgbọ́ o. Tó jẹ́ wípé àwọn aláìgbàgbọ́ míín wà tó jẹ́ pé àwọn nǹkan míín wà tí wọn ò ní fẹ́ ṣe nítorí pé wọ́n mọ̀ pé ẹ̀rí ọkàn ò ní jẹ́ káwọn ò gbádùn. Nítorí náà wípé èèyàn ní ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn èèyàn ń ṣiṣẹ́ kì í sàmì pé èèyàn jó nígbàgbọ́ tàbójá aláìgbàgbọ́, tó àmì pé èèyàn jẹ́ ènìyàn ni. Ọlọ́run dá ẹ̀rí ọkàn mọ́ ènìyàn ni. Nítorí náà ẹ̀rí ọkàn kọ́ lẹ̀mí Ọlọ́run. Ìdí ẹ̀ tó jẹ́ kí n lọ sínú yẹn ò ní pé ẹ rí i pé ẹ̀rí ọkàn Ọlọ́run ò kí ń wo ẹ̀rí ọkàn pé bóyá bí nǹkan yẹn bá ṣe dùn wá tó ìní ó fà tí ó fi dárí ẹ̀ṣẹ̀ jìn wá rárá. Ọlọ́run òun wò wípé mo fẹ́ dárí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, mo fẹ́ dáríjìn, ṣùgbọ́n jẹ́ kí n wò ó ṣé yóò gbára dálẹ̀. Tó bá gbára dálẹ̀ tó sọkún tó sọ pé Olúwa o, ẹ̀hẹ́n, Ọlọ́run wà sọ pé sórí pé Michael wá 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 sórí ẹni tó ń wo yẹn, sórí pé ó dùn dáadáa, jẹ́ á dáríjìn. Rárá. Ìdí ẹ̀tọ́ Ọlọ́run fi ń dáríjìn torí ẹ̀jẹ̀ Jésù ni. Jésù ló san gbèsè ẹ̀ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé à ń pè ní alágbàwí wa. Ẹ já wo ìwé Jòhánù, Jòhánù kìíní. Ẹ já wo ìwé Jòhánù kìíní. Ẹ já wo ẹsẹ̀ ìkíní. Ó ní ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ̀yin má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. Ẹ rí i pé nígbà tó sọ pé ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Mò ń kọ́ báyìí o, kẹ́ má bàa dẹ́ṣẹ̀. Tẹ́ ẹ bá dẹ́ṣẹ̀, kò sí nǹkan kan tá a tún lè ṣe sí o, ibẹ̀ ló parí sí o. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé mò ń kọ̀wé báyìí, mò ń fi ń tó yín létí o, mò ń kọ ìwé nǹkan wọ̀nyí kẹ́ ẹ má bàa dẹ́ṣẹ̀ o. Tẹ́ ẹ bá dẹ́ṣẹ̀ kò lójútùú o, kò ní ẹ̀rọ o, kò sí nǹkan tá a rí nínú Bíbélì nìyẹn. Ó ní pé ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kẹ́ ẹ má bàa dẹ́ṣẹ̀. Ó ní ṣùgbọ́n tí ẹ bá bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, àwa ní ta ni o, alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. Nítorí náà Jésù ni alágbàwí wa. Pàtàkì ẹ̀kọ́ yìí, ẹ sọ pé kí wàá lè kọ́ wa. Pàtàkì ẹ̀kọ́ yìí kì í ṣe ká lè máa tẹ̀síwájú nínú àwọn ìwà búburú. Pàtàkì ẹ̀kọ́ yìí ni wípé tó bá jẹ́ wípé nǹkan kan wà tá a ti ṣe tó jẹ́ wípé ó ti kó àyà wa jẹ débi wípé kò fún wa ní ìgboyà láti wá sọ́dọ̀ Ọlọ́run, ká lè mọ̀ wípé Ọlọ́run aláàánú lọ́lọ́run àti wípé yóò fún wa ní ìgboyà láti wá sọ́dọ̀ rẹ̀, láti wá béèrè, láti wá sọ́dọ̀ rẹ̀, láti tọ̀ ọ́ wá. Jésù sọ wípé ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ òun, ó ní pé òun kì yóò tàánù. Nǹkan tọ́rọ̀ rẹ̀ sọ nìyẹn. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀rí ọkàn wa tá a bá ṣọ́ra, Sátánì lè lò ó láti lè máa fi ẹ̀sùn kàn wá. Àwa náà wà máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ nípa ẹ̀rí ọkàn wípé à nǹkan tí mo ti ṣe yẹn, nǹkan yẹn burú, ó burú. Tó bá tiẹ̀ gbàdúrà, Ọlọ́run gan sọ pé à ẹnu náà ló sì fi ń gbàdúrà. Nítorí náà ẹ má jẹ́ ká rò báyẹn. Ìdí ẹ̀ ni wípé ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ga ju ẹ̀rí ọkàn wa lọ. Ohunkóhun tí ẹ̀rí ọkàn wa bá ń ṣe, Ọlọ́run ga jù lọ. Kò ní sẹ́mi mo sọ bẹ́ẹ̀ o, ìwé mímọ́ ló sọ fún wa bẹ́ẹ̀ wípé Ọlọ́run ga ju ẹ̀rí ọkàn wa lọ. Ẹ jẹ́ á fi hàn wá. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù kan náà tá a wà yìí, ìwé Jòhánù kìíní yẹn, ìwé Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ 20. Ìwé Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ 20. Ẹ wo nǹkan tó sọ. Ó ní wípé nínú ohunkóhun tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, nítorí pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ, ó sì mọ ohun gbogbo. Kí ló sọ? Ọlọ́run tóbi ju ọkàn wa lọ. Ọlọ́run tóbi ju ọkàn wa, ó tóbi jẹ̀rí ọkàn wa lọ. Nítorí náà ọ̀rọ̀ rẹ̀ ló ṣe pàtàkì Ju ẹ̀rí ọkàn ènìyàn lọ. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa nípa ẹ̀rí ọkàn, ẹ jẹ́ n tún sọ nǹkan kan fún wa nípa ẹ̀rí ọkàn ká tó parí. Ó ní pé ẹ̀rí ọkàn bó ṣe máa ń ṣiṣẹ́, òun náà ní í ṣe pẹ̀lú ìmọ̀. Bí èèyàn bá ṣe ní ìmọ̀ tó, gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ̀rí ọkàn rẹ̀ ó sì ṣiṣẹ́ tó. Ẹ mọ̀ díẹ̀, ìdí ẹ̀ ni pé ẹ jẹ́ ká lo àpẹẹrẹ kan. Ká sọ pé èèyàn kan wà ní ìsìn tó jẹ́ pé ibi tí wọ́n ti bí àti ibi tó ti dàgbà, ibi tó jẹ́ pé àwọn obìnrin máa ń bo ojú ni, tí wọn ò kì í sí ojú sílẹ̀. Wọ́n wá mú ẹni bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, wọn ò rójú ẹ̀rí, ọkùnrin kankan ò rójú ẹ̀rí. So ó ń borí, ó ń bojú, ó ń bo gbogbo ẹ̀. Wọ́n wá mú kúrò ńbẹ̀, wọ́n wá mú lọ sí ìlú kan tí ò dé rí. Ó wá rí i pé ní ìlú yẹn wípé àwọn obìnrin ò kí ń bojú, wọ́n tiẹ̀ máa ń sí ojú sílẹ̀, àwọn èèyàn máa ń rí ojú wọn. Lòun náà bá bẹ̀rẹ̀ sí sí ojú sílẹ̀. Ǹjẹ́ mọ̀ pé ẹ̀rí ọkàn rẹ̀ ó dá lẹ́bi? Wípé ẹ̀rí ọkàn rẹ̀ ò ní jẹ́ kó gbádùn. Ẹ̀rí ọkàn rẹ̀ ó máa sọ pé bóyá ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀. Ìdí ẹ̀ kì í ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ wípé ẹ gbọ́dọ̀ máa ẹ pé obìnrin gbọ́dọ̀ máa sí ojú sílẹ̀. Kò sọ̀rọ̀ Ọlọ́run kankan tó sọ bẹ́ẹ̀, pàápàá jùlọ nínú Bíbélì. Ṣùgbọ́n kí ló dé tí ẹ̀rí ọkàn fi ń dá lẹ́bi? Nítorí pé ibi tí ìmọ̀ rẹ̀ dé nìyẹn nípa àrírí àti bó ṣe dàgbà sókè. Nítorí náà ẹ̀rí ọkàn kì í sọ Ọlọ́run, kì í sì sẹ̀mí Ọlọ́run. Ẹ̀rí ọkàn ní í ṣe àwa gangan, ara wa, nǹkan tá a dá mọ́ wa ní ẹ̀rí ọkàn. Ó sì ní í ṣe pẹ̀lú bí ìmọ̀ èèyàn bá ṣe tó. Ẹlòmíín wà tó jẹ́ pé ó fẹ́ràn Ọlọ́run gidigidi gan. Ẹ wà máa wò pé kí ló dé tó jẹ́ pé nǹkan kan wà, bóyá ó máa ń múra bákan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé sẹ́ẹ̀rí ọkàn rẹ̀ ò dá lẹ́bi ni. Ìdí ẹ̀ ni wípé bóyá bó ṣe dàgbà tàbí irú ìmọ̀ tó ní nípa nǹkan yẹn tàbí nǹkan tí ojú ẹ̀ ti rí nípa nǹkan yẹn kò tiẹ̀ jẹ́ kó rí bí nǹkan láburú. Débi wípé àwa tó jẹ́ wípé bí a ṣe dàgbà àti ibi tá a ti dàgbà àti àwọn ẹ̀kọ́ tá a ti gbọ́ tó yàtọ̀, a máa wò pé sọ́nígbàgbọ́ náà sì lélẹ́yìí. Nítorí náà ẹ̀rí ọkàn kì í ṣẹ̀mí Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ ká kọ́ nínú ẹ̀kọ́ yìí nìyẹn. Mo fẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni ó sì jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò máa darí wa sínú ìfẹ́ rẹ̀, kì í ṣẹ̀rí ọkàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.